Sọ̀rọ̀ pariwo tó máa ń pa, ariwo mubahala ńlọ máa pa. Wá bóde kó búra pé kí Ọlọ́run kó lálàsé rẹ, kó bá ayé rẹ àtàlìkìyàmà rẹ kó bàjẹ́ tó o bá parọ́ lérí wípé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí. Ìgbésí ayé rẹ kọ́lọ̀ kó lálàsé rẹ, kó má jẹ́ gbèsè ayé rẹ nítumọ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ dáa tó o bá parọ́ pé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Message mi fún Manfaluti, Mr. Runaway yìí máa sá fún debate ní tiẹ̀ ni, àmọ́ ó lè fẹ́nu wú géètì dọ́là, ó jọ ọ̀gá wọn dẹ̀dẹ̀ wú rẹ̀. Mo kọ́kọ́ fẹ́ tì nǹkan kan síwájú náà, ó sì yé gbogbo wa náà tá à ń gbọ́ mi táwọn yìí ṣe dẹ̀dẹ̀ wú rẹ̀, alhamdulillah, pé ìwọ tó o bá fẹ́ defend ọ̀gá yín dẹ̀dẹ̀ wú rẹ̀ yìí, mo ní ìròyìn ayọ̀ méjì fún ẹ. Kọ́kọ́ ni ìyà Ọlọ́run tí ń gbóná fẹlifẹli tó sọnù Quran pé innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda, débi ìparí àyà yẹn, ìgbẹ̀yìn ẹ̀ náà ni pé kí ni o, ìyà Ọlọ́run bẹ lórí yín, ègún Ọlọ́run bẹ lórí yín. Ìròyìn àkọ́kọ́ ayọ̀, ìròyìn ayọ̀ àkọ́kọ́ tí mo ní fún yín nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní atayé ń bí, torí pé gbogbo ohun tó kù tẹ ní ó ní pé kẹ́ ẹ bà àwọn èèyàn lórúkọ jẹ́, kẹ́ ẹ parọ́ ohun tí kì í ṣe tiwọn mọ́ wọn. Ìwọ Manfaluti, o ti forí já kan bẹ̀ báyìí. Ẹ dákun, ẹ jẹ́ kí fídíò yìí kó kan Manfaluti lára. So mubahala a sì ti bá grant ẹ̀, so wàá kóyàwó àtọmọ ẹ̀ Manfaluti, àwa náà kó tiwa. So ìjọ tó bá fẹ́ ká ṣe é, ó gbọ́dọ̀ sáfẹ́lẹ̀ yìí wọn kò mọ́ sá fún debate ni, kẹ́ẹ̀kan máa jánu òsì káàkiri láti defend dẹ̀dẹ̀ wòlé ọ̀gá yín yẹn, kẹ́ ẹ máa fọ́nbù kéwúkéwú. Ó sá fún debate níjọ́ kìnìún àná, pósítà yẹn náà làwọn èèyàn rí yìí. So eléyìí ò ní sá fún pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ bá ti ní ẹ fẹ́ máa defend ẹni, by all means, ẹ wá bẹ̀rù bínú Ọlọ́run, ẹ sì bẹ̀rù ìyà táyé tẹ́ ẹ̀ dẹ̀ ń support ẹ lórí aburú tí ń ṣe kiri àtòdó àti ìbá ìsìn Ọlọ́run jẹ́ yìí. Always ready. Àmọ́ bá a ṣe ṣeré, ó lè já ṣe mubahala yẹn lọ́la Sunday, anytime bí idhnillah. Wọn pè ní 31st, ọ̀la ní February 1. Ẹ rí i pé yẹn, ẹ rí i pé wọn kò tó bẹ́ẹ̀ kó jáde sí i. Àwọn yìí ṣe ń tẹ́ fẹnumọ́ yuriduna yutfi'u nura Allahi bi afwahi. Ọ̀rọ̀ mímọ̀ là ń bá yín sọ, ní tá àfa yín ṣe tó fi já àfa gbogbo ayé, gbogbo òdo burúkú yìí. La taqrabu hadhihi shajara, Felix Nola, Itazaro, Jamada, gbogbo wọn wọn tí ń display ẹ̀sìn àti àìmọ̀kan yìí, á níjà pẹ̀lú ẹ̀. Àmọ́ àwọn ẹ̀sìn àtàìmọ̀kan tí ń tú síta yìí, òun là ń sọ fún yín pé eléyìí ò lè já àfáà. Ọpọlọ àwọn àfáà kì í dì báyìí, ọpọlọ àwọn àfáà kì í yòrò, àwọn àfáà olóríire kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Níta dọ̀tá yín sí nìyẹn. Tó bá ti wá ní ẹ wá dìfẹ́, ẹ mọ̀ wá pa àwọn èèyàn lórúkọ jẹ́, àbí kẹ́ ẹ lọ́ mọ̀ já nínú kọ̀rọ̀ yàrá yín. Ọ̀rọ̀ mímọ̀ ni ọ̀rọ̀ mi, ìwọ tó lè jáde sọ̀rọ̀ mímọ̀. Mo dẹ̀ tún fi sí bẹ́ẹ̀, ìwọ tí bàbá tó bí wa bá ṣe jálàbí fún ìran ẹ̀ rí, àbúṣoògùn fún bàbá ńlá kù bàbá ẹ̀ kan rí, wàá jáde wàá ṣe mubahala yẹn. Manfaluti àti grant mubahala fún ẹ báyìí. Àmọ́ kí ni o? Albayyinatu alal mudda'i. Wàá kọ́kọ́ sọ ẹni tí bàbá mi ṣe jálàbí fún, níbo ló ti ṣe fún, lọ́dún wo. Tó bá ti wá kọ́kọ́ ṣàlàyé lójú gbogbo ayé náà ni wàá ti ṣàlàyé ìdí kọ́kọ́ gbọ́dọ̀ rí ẹ̀rí ẹ̀. Ẹ̀hẹ́, èmi náà ó wàá ṣe kí ni o, lẹ́yìn ẹ̀ lèmi ó ṣẹ̀ wàá búra, ìwọ náà wàá búra pé ìyàwó àtọmọ ẹ tó ń kó bọ̀ ní tó kọ́kọ́ sọ nínú fídíò yẹn ó jẹ́ tiwọn. Ṣé ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ ni àbí ẹ mọ̀ pa burú lẹ́nu í ṣe, ẹ dẹ̀ tún try láti máa ra iyì tọ́nà ọba àlekọ́ láti faṣọ ẹ̀yà mọ́ lára, torí pé kí ni o, wa man yuhinillahu fama lahu min mukrimin. Ntọ́rọ̀ ẹ̀ dà nìyẹn. Sáwọ́ wa ní ìṣù pẹ̀lú yín. Èyí tó bá mọ̀ pé mi ò ń gbé nu yín sẹ́, èyí tẹ́ fi ń ṣèbánilórúkọjọ́ tẹ́ ń ṣépè káàkiri àdúgbò yẹn, ẹ kàn sọ fún wa pé ntẹ́ni fi já àfáàrí, ẹ sọ fún wa pé n tó ń tù yìí ó bá ìmọ̀ lọ, kíbi Ọlọ́run tí ò sì ní wọn láíláí kó bòpùrọ̀. Wọ́n Fàlùtí ó ti rajà eléyìí, àdẹ̀tí bẹ́ẹ̀ grant ẹ̀ kóyàwó àtọmọ yẹn, so káwa náà kó tiwa ní live video. Wàá kọ́kọ́ ṣàlàyé bàbá ẹ̀ tó jó ní jálàbí tó fẹ́ máa lé aburú táwọn bàbá àti yín, bóyá ṣẹ́ táwọn yàn láàyò nìyẹn, wọ́n á fẹ́ máa lẹ́ mẹ́lòmíì, wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ńdẹ̀dẹ̀ wúrẹ́ yín yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ṣé ìyá àtayé yẹn ti ń dúró, kò sí ní tá a fi jọ́ta àwọn eléyìí. Wọ́n rí i pé à ń fọ́lé irọ́ tó ga àwọn mọ́, wọ́n kùn níwọ̀n tó bẹ́ẹ̀. Wọ́n tá a bá dẹ̀ defame ẹ rí, wọ́n lè tà jáde. So that is it. Àmẹ́yìn defamers, àwa à ń bọ̀, gbogbo yín ni ó kàn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo yín ni wọ́n máa sáàfù yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyá àtayé nìyẹn, ẹ̀sìn tayé nìyẹn. Ẹ sọ kankan náà, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń gbìjà dẹ̀dẹ̀ wùrẹ̀, tí wọ́n lẹ́nu kẹ́nu yìí.
Tí wọ́n ń wí nìbọ̀ rí ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe nìyẹn. Ọ̀gá yín, yes, olókọ́kọ́ bẹ̀rẹ̀, ó ṣìdí àdánwò yẹn fún yín. So ẹ má worry, mo á play mind game fáwọn èèyàn. Ẹ àwọn oníṣúná tún ti dé. Òkè ẹ̀sìn ẹni mọ̀ bàyàn lórúkọ jẹ́ náà. Bá ní contrary opinion pẹ̀lú yẹn lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wa mú wọn jáde ní irú ìtawà ń ṣe fọ́gà yín tẹ́ẹ̀dẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa lùsì lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní mọ́fà ló ti ìbínú Ọlọ́run tó forí rẹ̀ owó ló fẹ́nu ẹ béèrè. Wọ́n ní fúnra ọlọ́kùnrin ní fẹ́nu ẹ pé kú, ó ti béèrè fún báyìí. Wàá kó family ẹ jáde tí a ṣe lọ́la Sunday kébì iṣẹ́ lálá burú ní ni ẹ mọ̀ wá means láti tọwọ́ bọ̀yàn lára láti sọ tí ò rí bẹ́ẹ̀. Wàá mẹ́rin ẹ jáde o, wàá wá bínú pé ìbínú Ọlọ́run tó tọrọ yẹn kó báyìí. Káṣí wàá sọ pé kíní la qadar Allah kò sì rí bẹ́ẹ̀. Àwọn àní láti búra. Ìwọ tó tẹ̀lé bá wà lọ́wọ́ ẹnu jáde wá kó wá forí gbé ìbínú Ọlọ́run yẹn. So bàbá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣó bu ìyá anabi kù ni? Rárá, rárá. Bàbá anabi wa Ibrahim, ṣó bu ìyá ẹ̀kú ni? Rárá. Ọmọ anabi Nuhu, ṣó bu ìyá ẹ̀kú ni? Rárá. Ìyàwó anabi Lutu, ṣó bu ìyá ẹ̀kú ni? Rárá. Ẹ kàn ya aládánwò ni, ẹ ya aládánwò ni. À ń bèlè adúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n ìtẹ́ ń sọ kiri yẹn, ẹ ti mọ̀ pé gbogbo ń tà ní ẹ wá sọ, ẹ lè rí sọ. Ẹ sọ ìmọ̀ kan tẹ́ni fi jáfa, ẹ sọ nǹkan kan tó tú tó tú re pẹ̀lú mọ̀rí. Ẹ wá mọ̀ pé yẹn ti bà yín, ẹ wá bẹ́ẹ̀ mọ̀ ṣe bá ní lórúkọ jẹ́. Ẹ wọ́n tì wọ́n mọ́lé ní jẹ́dá, ẹ bàbá ẹ ṣe oògùn wà mọ́yìn the famous bí evenila, ó máa tó kàn yín. Ọ̀gá yín yẹn ṣe rí pé ẹ̀yin náà ti mọ̀ pé ẹ fúyẹ́. Gbogbo ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ yìí, ẹ fúyẹ́. Nígbà tí wọ́n bá fi gbá gbogbo yín sẹ́wọ̀n tán, ojú yín ó là. Ẹ mọ̀ pọ̀ ga yín ò lè gbà yín rẹ̀ kankan. Ó kàn wà ń bẹ̀ ní ẹṣin inú ìwé dásán ni, kò lè takutu, kò ní ìtumọ̀ kankan. Ibẹ̀ yẹn náà kò mọ̀ ẹjánu fún yín ni, kò ní ìtumọ̀ kankan. Dẹ̀dẹ̀ wúrẹ́ ní. Salamu alaykum.